Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2026. Àkòrí: Sísọ ìlérí Ọlọ́run di tìrẹ. Ìwé orin, orin 307, Gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ̀kọ́ àkọ́sórí: Kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín, nítorí òun tìkára rẹ̀ ti wí pé, èmi kò jẹ́ fi ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 5. Bíbélì kíkà, ìwé Jẹ́nẹ́sísì orí 15 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 6. Lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá ní ojúran wípé, má bẹ̀rù, Ábúráhámù, èmi ni asà rẹ, èrè ńlá rẹ gidigidi. Ábúráhámù sì wípé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ ó fi fún mi? Èmi ṣáà ń lọ ní àìlọ́mọ. Eliásárì ti Damasku yìí sì ni ẹni tí ó ní ilé mi. Ábúráhámù sì wípé, wò ó, èmi ni ìwọ kò fi irú ọmọ fún, sì wò ó, ẹrú tí a bí ní ilé mi ni yóò jẹ́ àrólé. Sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, eléyìí kì yóò ṣe àrólé rẹ, bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ jáde, òun ni yóò ṣe àrólé rẹ. Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wí pé, gbójú wo òkè ọ̀run, kí o sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ yóò rí. Ó sì gba Olúwa gbọ́, òun sì kà á sí fún un ní òdodo. Ẹ̀kọ́ wa lónìí mú wa wọ inú ọkàn Ábúráhámù bí ó ti ń ronú nípa ọjọ́ iwájú. Nítorí ìrònú ikú láìní ọmọ, ìbẹ̀rù wọ inú ọkàn rẹ̀. Síbẹ̀ Ọlọ́run pàdé rẹ̀ ní gbangba. Bí Ábúráhámù ti ń sùn, Ọlọ́run farahàn án nínú ìran kan. Ó ń fi í lọ́kàn balẹ̀ nípa ọmọ tí a ṣèlérí àti ìbùkún tí ń bọ̀. Ábúráhámù sì gba Ọlọ́run gbọ́. Ìgbàgbọ́ ló yí ohun gbogbo padà. Nígbà tí Ábúráhámù gba Ọlọ́run gbọ́, a kà á sí òdodo fún un. Èyí jẹ́ ọ̀kan lára àwọn òtítọ́ tí ó jinlẹ̀ jùlọ nínú gbogbo ìwé mímọ́. Ọlọ́run sọ ẹlẹ́ṣẹ̀ tí ó gbẹ́kẹ̀lé Kristi di olódodo. Ó jẹ́ ọ̀kan ìhìnrere gan. Ìgbésí ayé kún fún ìṣòro. Nígbà tí ìbẹ̀rù ọjọ́ iwájú bá dé tí ìjì sì ń jà, di èyí mú: Ọlọ́run wà pẹ̀lú rẹ. Gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ kí o sì máa tẹ̀lé e. Ṣé o dá nìkan wà? Kristi ni ọ̀rẹ́ rẹ. O ní ìbànújẹ́, òun ni ayọ̀ rẹ. O ní ìbẹ̀rù, òun ni àlàáfíà rẹ. Ọ̀nà ò yé ọ, òun ni amọ̀nà rẹ. Ọlọ́run ń jẹ́ kí ìdánwò wọ inú ìgbésí ayé wa kí a lè gbẹ́kẹ̀lé nípasẹ̀ wọn. A ó rí i pé ó tó fún gbogbo àìní wa. Nípa gbígbọ́kànlé ní àwọn ìlérí rẹ̀ yóò fi di òótọ́ nínú ìrírí wa ojoojúmọ́. Ìwé Pétérù kejì orí 1 ẹsẹ̀ 3 dé ẹsẹ̀ 5. Bóyá lónìí ò ń ṣàníyàn nípa ìṣòro kan tí ó dojú kọ ọ́. Rántí, Ọlọ́run kì í ṣe ààbò àti èrè ńlá fún Ábúráhámù nìkan, òun yóò jẹ́ bẹ́ẹ̀ fún ọ pẹ̀lú. O lè má mọ ibi tí ò ń lọ, ṣùgbọ́n Ọlọ́run mọ̀. Gbẹ́kẹ̀lé. Ó jẹ́ ohun tí ó wúlò jùlọ tí o lè ṣe, nítorí ó so ọ́ pọ̀ mọ́ Olúwa Ọlọ́run agbára tí ó tó gbogbo nǹkan. Ẹ̀kọ́ àmúrelé: Gbogbo ìlérí Ọlọ́run jẹ́ tìrẹ nígbà tí o bá dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Àdúrà: Jésù Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ, mo sì gbàgbọ́ nínú gbogbo ìlérí rẹ fún ìgbésí ayé mi. Kí ó rí bẹ́ẹ̀ fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Bíbélì kíkà ní ọdún kan. Ìwé orin Dáfídì orí 95 dé orí 77 àti orí 79 dé orí 70. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.